Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mú àtúnṣe bá orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan. Gómìnà ìpínlẹ̀ kan ló ti sọ di mímọ̀ pé ìjọba rẹ̀ kò ní jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún ìwà ìgbésùnmọ̀mí. Ọ̀gá àgbà fún ti àwọn ọmọ ológun tó ti fi ẹ̀yìn tì tí àwọn ajínigbé jí gbé ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n ti rọ àwọn ọmọ Yorùbá láti fi àyè gba ìṣọ̀kan. Àwọn ọmọ ológun ni wọ́n ti dóòlà àwọn èèyàn kan tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Toni Payne ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe mi àwọn àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti mú àtúnṣe bá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè kan èyí tí ó ti ń wáyé, gẹ́gẹ́ bí ó ṣe tọ́ka sí àwọn àkànṣe kíkọ́ àwọn ibì kan èyí tó ti ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìkójáde ilé ẹ̀kọ́ gíga ti ìlú Port Harcourt. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ nípa ìwà adarí àti àwọn àkànṣe iṣẹ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni Nyesom Wike ti ṣàpèjúwe gbogbo àwọn nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìwà adarí rẹ̀ ṣe àtúnṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò jẹ́ ẹni tó ti ṣetán láti gbé àwọn ìgbésẹ̀ kan fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasiru Idris, ni ó ti ṣe ìlérí wípé ìjọba rẹ̀ ni kò ní jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìgbìyànjú ló ń lọ lọ́wọ́ láti rí pé wọ́n ti irúfẹ́ ìwà náà bọ́lẹ̀. Eléyìí ló wáyé níbi ìpàdé pàjáwìrì kan èyí tí wọ́n ṣe ní olú ìyá ilé ìjọba náà láti sọ̀rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ni gómìnà ṣe ìlérí láti finá mọ́ gbogbo àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà. Níbi ìpàdé náà tó wáyé ní ìlú Kebbi ni ó ti sọ dímọ̀ láti ṣe ìrónilágbára fún ìgbìyànjú rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò èyí tí ó ń kojú wọn ní ìpínlẹ̀ náà. Bákan náà ni gómìnà yìí kọminú nípa ti àwọn ìkọlù àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé èyí tí ó ti ń wáyé ní àwọn ibì kan ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bó ṣe sọ ní àkótán wípé òun gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò látàrí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn sí ní ìpínlẹ̀ náà. Bákan náà ló rọ àwọn ará ìlú láti tẹ̀síwájú máa ṣe àtìlẹ́yìn fún àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun tó ti fi ẹ̀yìn tì, Abubakar Rabe, àti ìyàwó rẹ̀ Hajiya Amina Abubakar, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn olórí ìlú láti dá sí ọ̀rọ̀ wọn kí àwọn lè gba òmìnira lẹ́yìn tí wọ́n ti lò bí ọ̀sẹ̀ kan lọ́dọ̀ àwọn ajínigbé yìí ní ìpínlẹ̀ Katsina. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú fọ́nrán oníṣẹ́jú 4 èyí tí àwọn èèyàn tó jí wọn gbé fi léde, tó sì ti di tọ́nà fọ́nká lórí ẹ̀rọ ayélujára. Nínú fọ́nrán yìí láti rí ọkọ àtìyàwó yìí tí wọ́n ń sọ̀rọ̀ lórúkọ àwọn èèyàn tí wọ́n jí wọn gbé, tí wọ́n sì ń ra ọwọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé àwọn èèyàn wọ̀nyí ni wọn kò ṣetán láti tú àwọn sílẹ̀ àfi tí àwọn ìjọba bá yọ̀ǹda àwọn èèyàn tiwọn náà tí wọ́n wà ní ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Katsina ẹni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọn kò tíì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ fọ́nrán èyí tí ó gbòde kan yìí. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọwọ́adé, ni wọ́n ti pè fún àlàáfíà àti ìdàgbàsókè ní ilẹ̀ Yorùbá ń tó fi mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí dímọ̀ pé eléyìí ni yóò jẹ́ ohun ọjọ́ iwájú fún ilẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́, ẹni tó sọ eléyìí dímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Ọba Professor Adéyẹmí Abdulkabir Ọbalẹ́ngẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò àbẹ̀wò yìí. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe agbẹnusọ fún Aláàfin Ọ̀yọ́, Bọ̀dé Dúrójayé ti sọ di mímọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ló ti rọ gbogbo àwọn olórí ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ọba aládé láti fi ààyè gba ìṣọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé ìṣọ̀kan nìkan ló lè mú kí agbọ́ra wa ẹni yé ní ilẹ̀ Yorùbá. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pawọ́pọ̀ ṣe ìdóòlà fún àwọn ènìyàn méjì tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ìwọ́de wọn. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n sọ eléyìí mọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní òní, gẹ́gẹ́ wọ́n ṣe sọ di mímọ̀ pé àṣeyọrí bá ìgbìyànjú yìí níbi tí wọ́n ti ń finá mọ́ àwọn oníwà ọ̀daràn ní agbègbè náà. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ 3 oṣù tí a wà yìí ni àwọn arábí kọjú ìjà sí àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n sì júbà ehoro. Wọn ní àwọn ènìyàn méjì ni wọ́n rí gbà padà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jí wọn gbé ṣáájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Toni Payne, ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe mi àwọn àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Toni Payne, ẹni tí ó gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal ní pápá ìṣeré ti Remo Stars. Asisat Oshoala ni ó kọ́kọ́ léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons kó tó di wípé Toni Payne fi ọba lé láti jẹ́ kí ìkejì náà wọlé. Ní báyìí ló ti wá sọ dímọ̀ pé inú òun dùn láti gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Ipò ti tó bí ọdún 5 báyìí tí òun ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àǹfààní láti mi àwọn kò sí. Toni Payne tí ó ti ṣojú fún orílẹ̀-èdè United States of America ní ìpele ọ̀dọ́ kó tó di wípé ó yí padà láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìròyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàmìtì.